Gbogbo orin pátá tẹ́ta ń lò, èyí tó lò kọjá, èyí tí ń lò lọ́wọ́ àtòmí tí ń retí, ọ̀sẹ́ ló tó ọpẹ́ ẹgbà bí iṣẹ́ Ọlọ́run.
الملك القدير.
Ọlọ́run ọba tá a wí, òun ni ọba ọlọ́lá, òun la lè ṣe lórí gbogbo tó bá fẹ́ ṣe.
الغني عن الشريك والوزير.
Ọba tó rọrọ̀ kọjá kọ́lá lábàáṣe tí bá ṣe nǹkan tágbára rẹ̀ bá ká má kò sí, kò sì wá ní bá ń dọ́là kan ò ní dọ́là ṣe.
المقدس عن الضد والند والشبيه والنذير.
Ọlọ́run ọba yìí, ọba tó mọ́ kànga kọjá kọ́lẹ́lẹ́gbẹ́, kọjá kọ́lẹ́gbẹ̀ra, ọkọjá kọ́ ní ẹni tó lè ṣe bí irú bóun tí ń ṣe kọ́dà kò sẹ́ni tó jọ Ọlọ́run.
المنزه عن أهل التحول والتغيير.
Èyí ní jẹ́ níbi rẹ̀ ọba tá a wí má kọjá kọjá kíṣe sí rí ó yí padà adélé àbá kìí sọ̀rọ̀ tọlọ́run.
الجبار الذي أعطى المؤمنين الأمان من عذاب السعير.
Ọba jẹ nípa ni bó ti wá jẹ nípa náà tó, ó ṣàánú gbogbo mùmínì, ó fi wá lọ́kàn balẹ̀ pé ìyà taniró ní nínú náà sàyẹ́rì ò ní ṣẹlẹ̀ sí mùmínì.
وأهلك الجبابرة بما أراد من القضاء والتقدير.
Gbogbo ẹni ṣe bó ti fẹ́ kọ́dà bí ọ̀tẹ́ lọ́run lọ́rùn, àwọn tó ṣe bẹ́ẹ̀ rí Ọlọ́run pa wọ́n, wọ́n pa wọ́n rẹ́ ni. Gbogbo ẹni wá tó wá kù tí í ṣe bẹ́ẹ̀ bí ọ̀bá já wọn retí kí lọ́lọ́run ó ṣe ni ntọ́lọ́run ó ṣe òsì ní ìdùn wọn.
المتكبر وكل من نازعه في كبريائه أخذه وقسمه.
Ọba tí í ṣe tó bá wù tani tó wà pé mo ṣe ta ni ó bì mí, ẹni yóò tó bá wá dáṣọ ọrú ẹ̀wọ̀ tó náà ń bọ́ lọ́hùn fà á, bóun náà lè ṣe tẹ́lẹ̀ kò ní bí òun. Ntọ́lọ́hun ṣe báwọn ẹni ìṣíwájú ń bẹ́ńlẹ̀, ó lè mọ́ pa wọ́n, àmọ́ kò ní jẹ́ wọ́n wúlò fúnra wọn mọ́. Gbogbo àrà nínú ìyàwó kọ́dọ̀ Ọlọ́run tí bí jẹ̀dá.
وهو على ما يشاء قدير.
Àfi tí ọ̀gá tí wù fẹ́ ṣe lókù, gbogbo tó bá ti wù tó dáwọ́lé nǹkan náà júṣe ni.
أحمده سبحانه وتعالى.
Àti Ọlọ́run akíyà yìí ọgbọ́n púpọ̀ ọ̀gá lọ́lá.
وحمدنا وإن بلغ ما بلغ فغايته التقصير.
Bá a ti wà kiri mọ́pẹ́ máa dá fọlọ́run tó á dàbí abárí jáde ní àkúlẹ̀ lóríire táwọn ń ṣe fún wa.
ونشكره وإن شكره فإن شكرنا طول الدهر يسير يسير.
Ṣé ó báyìí náà ní gbogbo ọmọ rírì oore wa tá a dúpẹ́ lé lórí ìmọ̀ nínú gbogbo tá a tọ́lọ́run ṣe fún wa lóore, kódà bá a kò ní dọ̀la máa dá ọpẹ́ tá a yin Ọlọ́run tá a la mọ rírì rẹ̀, ṣé ó báyìí ní ọ̀padà rí nínú adúrú tó ṣe fún wa.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له العلي الكبير.
Bẹ́ẹ̀ni pé kò sí nǹkan kan tó lè ṣe bọ́lọ́run tí í ṣe, òun nìkan ní í ṣe bó ti wù ú, ọba tí agbára ń bẹ lọ́wọ́ ẹ̀, ọba tó ga, ọba tó tóbi.
وأشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله البشير النذير.
Jẹ́rí dájẹ́ pé ọ̀gá wa síwájú wa ní Muhammad, ẹrú sí Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, òun lọ́lọ́run ṣe lólùfúnni ní ròdùnú gbogbo ẹni bá ń ṣe rere wípé ọ̀làbọ̀ rere. Òun lọ́lọ́run ṣe ní olùkìlọ̀ ẹ̀ gbogbo ẹni bá ń ṣàìdá pé jáwọ́ ń bẹ̀ o, ọmọ àbára rẹ̀ bí tó ní fẹ́.
الداعي إليه بإذنه السراج المنير.
Òun kan yìí náà lọ́lọ́run ní orí ọ̀dọ́ Ọlọ́run gbà láti pe ní sọ́dọ̀ Ọlọ́run kéèrè sóríire àtùpà tó mọ́lẹ̀ ìlànà Muhammad.
اللهم صل وسلم وبارك على هذا النبي الكريم.
Ọlọ́run, ìkẹ́pọ̀ lọ́dọ̀ rẹ̀, ìgẹ́pọ̀ lọ́dọ̀ rẹ̀, àánú pọ̀ lọ́dọ̀ rẹ̀, ọlá pọ̀ lọ́dọ̀ rẹ̀, àlàáfíà pọ̀ lọ́dọ̀ rẹ̀. Bá a ṣe gbé kiri lọ́pọ̀ pọ̀ yòókù ọ̀nà Muhammad.
ورسوله سيدي سري العظيم.
Gbogbo ọmọdé Ádámọ̀ lásìwájú mi bí ìṣòwò òun kan yìí náà wà lẹ́ ní Iṣẹ́ Ọlọ́run ni àtúnfaratì ni.
ذي القلب الرحيم.
Ọkà àánú lọ́lọ́run wà nẹ́bí, ọkà àánú lè lọ ayé ẹ̀.
سيدنا مولانا محمد وعلى آله وصحبه صلاة وسلاما دائمين متلازمين إلى يوم المصير.
Àtijọ́ àtìgẹ̀rí Ọlọ́run, àtọ́lá àtọ́lá rẹ Ọlọ́run, àtàláfíà bá nípa nẹ́bí bá wọn nílé ànẹ́bí bá sọ ààbò iṣẹ́ Ọlọ́run. Kí méjèèjì wọn máa yára wọn tó jọ máa tẹ̀lé ara wọn. Òpin ìgbà tí sọ́mà ń bá wọlé tí wọ́n ní yára wọn títí dọjọ́ ẹ̀san.
وسلم تسليما كثيرا.
Bàbá àtàláfíà àkọ́kọ́ bá ní Muhammad.
آمين.
Àmín.
أيها الناس، قال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
Ọlọ́run ọmọ ẹgbẹ́ gbàdúrà Ọlọ́run lórí ẹgbẹ̀rún Ọlọ́run ẹ̀sọ̀rọ̀ gidi jáde lẹ́nu. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ń ṣe méjì dípò fún yín, ìtúnṣe yín tó kù tí ọ̀dá ṣe, nígbà yín tún ṣe, ń sọ àkúrẹ́ àwọn ẹ̀ṣẹ̀ yìí, gbogbo ẹni ọba tẹ̀lé tọlọ́run tó sì gbọ́rọ̀ lórí iṣẹ́ Ọlọ́run lẹ́nu, irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ ló jẹ́rìí lérè tó tóbi.
الحمد لله رب العالمين.
Gbogbo ọpẹ́ tọ́lọ́run lọ́ba ní tó gbogbo àgbáláyé.
والصلاة والسلام على أشرف المرسلين.
Ìyá àtàláfíà Ọlọ́run kọ́ bá ní Muhammad tó tóun ní abí ìdúró àwọn tá a ránṣẹ́.
وعلى آله وصحبه أجمعين.
Kí tọrọ àtàláfíà ọmọ bá wọn dílé aṣọ àbá rẹ̀ lápapọ̀.
آمين.
Àmín.
عباد الله، ظهرت أمارات الساعة فلا تخفى على بصير.
Ìlúṣẹ́ Ọlọ́run. Àwọn àpẹẹrẹ tánẹ́bí júwe fáyé pé Ọlọ́run ọba láyé lò mọ́ yọ́ máa ṣẹlẹ̀. Kò yé máa ṣẹlẹ̀, yé máa ṣẹlẹ̀ sí ni kò sì pamọ́ fẹ́ni ó ríran.
وكثر منكم التفريط فنسيتم المآب والمصير.
Tòun ti dípò kẹ gbáradì, ìṣẹ̀lẹ̀ gbàgbé pé ibùdáríjì kan ń bẹ nítorí àwọn kọ̀dá kọ̀dá lẹ̀ ń ṣe, bẹ́ẹ̀ sì ni èèyàn ò lè pẹ́ lóko ọmọ dàrí lọlé.
وأسأتم الأدب بين يدي الله وهو الناقد البصير.
Ọba tó rí nǹkan fínífíní tó sì lè tún nǹkan palẹ̀ yányán lọ́lọ́run, tòun ti bẹ́ẹ̀ ń tẹ̀ ń ṣe sọ́lọ́run ọ̀dà ìwà ìlẹ́kọ̀ọ́lẹ̀ ń wù sọ́lọ́run.
وعرفتم على المعاصي وتأنبتم لأسباب التكفير.
Ọgbọ́n àwọn ọ̀nà tí yẹn fi di kèfèrí ilẹ̀ mú palẹ̀ ń tọ́, bẹ́ẹ̀ sì ni nítorí máa ṣe ń kọ́kọ́ Ọlọ́run òwí nǹkan kan kọ̀ bá yín wí, ọwọ́ amú yín máa ṣe ń gbangba pé ń tẹ́ lọ́lọ́wọ́ bínú sínú àkọ́là ń ṣe yìí, ẹ wá ń ṣe é bí kọ́lọ́hùn ní kápá yín ni.
واستنكرتم ذنوبكم حتى كأنها أذباب يسقط على الأنف ويطير.
Bí ìgbà tẹ́ sí ìbàlẹ̀ èèyàn ní mú tó sì tún fò lọ dèédé rú, bẹ́ẹ̀ ni àìdá tẹ́ ń ṣe lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ bá wá rẹ̀ ní júwe fún yín pé ń tẹ́ ń ṣe yí ọ̀dà ẹ̀ á máa fojú kéré rẹ̀ pé kí làwọn ti ṣe inú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá táwọn kan ṣe.
وشكوتم من الزمان وإنه لا يشتكي منكم ويستجير.
Ọlọ́mọ wá gbèsè dé àtàgbà àtọmọdé kò lólórí kọ̀ lẹ́lẹ́mù lẹ́jọ́ máa pariwo pé nígbà yìí jẹ́ tí wọ́n á rí yóò tiẹ̀ wá fara lọ mọ́. Bẹ́ẹ̀ sì ni ìgbà náà yẹ fẹjọ́ yẹn sọ lọ́n pé irú àwọn òun lọ́wọ́ kó sínú èmi yìí.
الليل والنهار لا يتغيران.
Ọ̀sán ń kọjá òru tẹ̀lé, òru ń kọjá ọ̀sán tẹ̀lé. Níjọ́ ilẹ̀ jíjẹ́ ìrọ́rù tẹ̀ rọ́sàn ìyàtọ̀ bóró àtọ̀sán.
ولا
Ẹ̀dá abẹ́ tó jòkó tí yẹn tún burú.
وكم من حرمة انتهكتموها من حرمات الشرع وقل منكم النكير.
Mélòó la fẹ́ sọ nínú tọ́lọ́run ní ọ̀wọ̀ ní àpẹẹlẹ́ ní ẹfọgbà àpẹẹlẹ́ ya ẹ̀yìn ṣe bá wá di pé ta ló lè ṣe báyìí tó yín, ǹjẹ́ ìwé náà ní kò kọ̀ sẹ́ni tó tún lè ṣàìdá tó yín.
فكم حقرتم من عظيم وأنظرتم من حقير.
Bàbá ń béèrè pé àrọ́bà fídà ẹ̀yin ni, aráàfáà fídà ẹ̀yin ni, arágbà fídà ẹ̀yin ni, gbogbo ń tẹ̀ ń ṣe ìsìn wọ ilé ẹ̀kẹ́ ilé ò tóbi, ẹ̀ bàbàrà wọn tóbi, ìwù yìí kí wọ́n máa ń kà dédé yín, àbọ̀ṣe bẹ́ẹ̀ náà ní jẹ́ kankan ní gbogbo ṣe tẹ́yìn náà ń ṣe. Ọlọ́wọ́ wa máa wòran kó má jẹ́ yíyà nísìnyí kó tún máa lè ṣẹ̀ṣẹ̀ fún yín kọ́.
وصار صغيركم لا يوقر الكبير.
Ọmọdé inú yín ń fàgbà yílẹ̀ ní kọ̀kàgbàkùn kankan.
ولا كبيركم يرحم الصغير.
Àwọn àgbà inú yín náà wọ́n ya alájẹta tí irú bá délé wọn láàánú ọmọ kékeré àgbà ìyàwó yà.
وما أصابكم من مصيبة فبما كسبت أيديكم ويعفو عن كثير.
Bí ẹ bá ṣe gbọ́pọ̀ tó yẹ kẹ́ ẹ̀jìyà sí Ọlọ́run mójú kò ń bẹ̀ ni. Èyí tí ń ṣe yíhun àfọ́fà yìí ni ẹ̀yin lẹ dálẹ̀.
وإنا لله وإنا إليه راجعون.
Àtẹ̀yìn àti tí ń ṣe yí ọ̀dọ̀ Ọlọ́run lẹ ti wá, àtẹ̀yìn àtàwa náà ọ̀dọ̀ Ọlọ́run láti padà sí Ọlọ́run lórí wá.
ولا بد لهذا الأمر من أخير، واتقوا الله حق تقواه.
Nǹkan ò lè máa rí báyìí lọ, kọ́mọ́ níbi tí ó padà darí sí. Bẹ́ẹ̀ ni ẹ̀rọ Ọlọ́run ló yẹ kẹ́ bá tààrà, ó ti yẹ kí wọ́n bẹ̀rù Ọlọ́run.
تنجو من عذاب السعير.
Bẹ́ẹ̀ bá bẹ̀rù Ọlọ́run tààrà, ìyá náà ṣẹ̀yìrì Ọlọ́run kò yọ mẹ́.
الحديث
Ọ̀rọ̀ tí wọ́n Muhammad rẹ̀
صلى الله عليه وسلم.
ìjẹ́ àtàlẹ́wọ̀ Ọlọ́run bá ní Muhammad sí.
إذا كان آخر الزمن يرفع الله تعالى أربعة أشياء. الأول يرفع الله تعالى البركة من الأرض.
Báyé máa ń lọ bá ní tọ́lọ̀wọ̀ bá ní nǹkan kan lò láyé má tí ọ̀ságbà tí ọ̀sọ́mọdé kò sórí mímọ̀ kò sáláì mọ̀ níbi àìdá. Nǹkan mẹ́rin Ọlọ́run gbé kó lẹ̀. Àkọ́kọ́, ànábì Ọlọ́run gbé àlùbáríkà kó lẹ̀. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ní ọ̀pọ̀ àlùbáríkà ò ní sí mbẹ̀.
الثاني يرفع الله الرحمة من القلوب.
Ẹlẹ́ẹ̀kejì, ànábì ní tọ́lọ́wọ́ gbé kó lẹ̀, àánú kó lọ́kàn, ẹnìkan ò ní láàánú ẹnìkan, ọ̀dájú lọ́pọ̀ èèyàn yà.
الثالث يرفع الله العدل من الحكام.
Ẹlẹ́ẹ̀kẹta, ilé ẹjọ́ ni wọ́n ń pè ní ààyè kẹyìn àfọkàntẹ̀ fún tálíkà. Bí tálíkà gbẹ́jọ́ lọ ọ̀dọ̀ àwọn adájọ́ yóò jẹ̀bi bọ́m̀bẹ̀ ni bó ti wọ́ láre tó. Òwe kẹ́lẹ̀ ni ó fọ́ mú bàbá ní àrò lẹ́jọ́ ọmọlẹ̀ ní ọjà rẹ̀ bàbá ló gba lọ́yà tó sì lówó síbẹ̀ kú.
الرابع يرفع الله الحياء من النساء.
Ẹlẹ́ẹ̀kẹrin, ìtìjú ìlójútì yóò kúrò lára àwọn obìnrin, kálukú àmà lọ kẹlẹ́mbẹ́ kẹlẹ́mbẹ́ ní òòní yóò tún wá máa wọ rẹ̀ wò pé ṣe rí pé mo fáyín gbà wọn jáde láì wọṣọ, ìyá ń jẹ sí wọn lọ́mọ ẹjọ́.
صدق رسول الله عليه سلام الله.
Ìjọba láti ọlọ́pàá bá ní Muhammad òdodo ọ̀rọ̀ ló sọ.
صلوا عليه أيها الجماعة.
Ẹ̀yọ̀ mọ́ ṣe Ọlọ́run.
قولوا صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa Jáwọ́ bẹ́ ìgbẹ̀yìn òní ẹ̀dá báwọn ti ṣe wọ́n àṣẹ Ọlọ́run ló lè kẹ́kẹ́ tí ó gbọ́ tí ó gbà tí ó tẹ̀lé.
الدعاء.
Ọlọ́run náà ṣe á níyà.
اللهم انصر سلطانه سلطان المسلمين.
Ọlọ́run àṣẹ pọ̀ lọ́dọ̀ rẹ Ọlọ́run bá aṣọ fún bàbá wọn bèèrè mọ́tò wà sẹ́ríkì mùsùlùmí ọba ìlú Ìlọrin àtàgbègbè ẹ̀.
وانصر علماءه ووزراءه ووكلاءه وعساكره إلى يوم الدين.
Àwọn àlùfáà, àwọn ìmáàmù, àwọn balógun, láti bàbá balógun àgbà àti gbogbo àwọn olóyè, àwọn dágbò, àwọn aláàbúwá, àwọn májàjí, gbogbo àwọn bá ń gbọ́ láti wòye gé ìlú Alímì orí àbùkù. Ọlọ́run má jẹ́ òkùnkùn káwọn Ọlọ́run bá ṣàánú fún wọn títí lọ́jọ́ ẹ̀san.
أكتب السلامة والعافية علينا وعلى الحجاج والغزاة والمسافرين المقيمين في برك وبحرك من أمة محمد أجمعين.
Gbogbo àwọn ọmọ Ìlọrin láti ìlú yìí lọ ṣiṣẹ́ ajé ń bò mí, Ọlọ́run fàbùrẹ́ bù wọ́n fi sọ̀rọ̀ sọ wọn fàlùbáríkà sówó wọn. Àwọn tó ti lú mi wá sọ̀rọ̀ ajé ìlú Ìlọrin, Ọlọ́run fàbáríkà sówó wọn jẹ́ wọ́n ríre mú délé jájọ máa gbégbé ayé àlàáfíà.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. يغفر الله لنا ولكم.
Gbogbo àdúrà tá a bá ìmọ̀ àgbà sọ Ọlọ́run bá gbé wa gbà Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀.
آمين. إن الصلاة يا مؤذن.
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
استووا عباد الله صفوفكم واعتدلوا وسدوا الخلل يرحمكم الله. الله أكبر.
الله أكبر.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا. فإذا فرغت فانصب وإلى ربك فارغب. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
الله أكبر.